Pé kí wọ́n fi Oríyọmí Hamzat sílẹ̀, kí wọ́n fún ní òmìnira láti contact ní bail pending the time tí ìjọba bá rò wípé àwọn fẹ́ fi ẹ̀sùn kankan kàn án níwájú ilé ẹjọ́ tó lágbára láti wo àwọn ẹ̀sùn yẹn, pé kí wọ́n fi sílẹ̀. Òní ní ilé ẹjọ́ ka àbájáde ìwé tí a gbé wá síwájú ilé ẹjọ́. Adájọ́ dẹ̀ ti sọ wípé òun fi sílẹ̀ on bail, pé kí àwọn sureties méjì tí wọ́n gbajúmọ̀ nílùú Ìbàdàn, pé kí wọ́n dúró fún un, kóun náà ò dẹ̀ gbọ́dọ̀ sọ nǹkan kan lórí ẹjọ́ yẹn nínú radio station náà àti àwọn nǹkan míì bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Ǹjẹ́ wọ́n tún sọ pé bóyá kí wọ́n padà wá sí ẹjọ́?
Pé kó láǹfààní àti sọ̀rọ̀ lórí rédíò
Kò sí nǹkan kan níwájú ilé ẹjọ́.
Pé kó ṣe program.
Because níta gbé wá ni pé wọ́n fi sílẹ̀ on bail, ìyẹn náà wọ́n dẹ̀ ti gbọ́ ní ìsinyìí, àfi tí wọ́n bá tú tíjọba bá tún sọ wípé àwọn fẹ́ kí wọ́n jẹ́ ẹ̀sùn kankan. Wọn ò dẹ̀ tí ì fún wa níwèé yẹn, àwa náà kàn ń gbọ́ bẹ́yìn ṣe ń gbọ́.
But sir, ṣé ó ní freedom láti ṣètò kankan lórí program ẹ̀?
Ó lè ṣètò ẹ tí ò bá ti ní í ṣe pẹ̀lú ẹjọ́ tó wà nínú kóòtù.
Orúkọ yín lẹ́ẹ̀kan sí.
Adékúnlé Ṣọ́balójú lórúkọ mi.
Ó ti set, ó ti set.
Ẹ̀yin náà ṣe kíní bẹ́ẹ̀ yẹn. No, mi ò go live, mo kàn record díẹ̀.
Today, the court delivered a ruling on the bail application filed on behalf of Alhaji Oriyomi Hamzat. And in that well-considered ruling, the court granted the application for bail, which means Oriyomi Hamzat has been directed to be released from prison custody on bail. And the court also stated the conditions for the bail. That is, two sureties in the sum of 10 million. That does not mean those sureties should pay that 10 million, but they should enter into a bond that in case Alhaji Oriyomi Hamzat turns bail, that is what they will forfeit to the government. And Oriyomi Hamzat was also advised not to broadcast anything concerning this case until the conclusion of whatever charges that may be brought against him.
Before now, we heard that there is a fresh case against
My client is yet to be served with any formal charges. You read it on social media, just the way you read it. As far as I'm concerned, I've not been given any formal charges filed by the state.
As it is, how soon are you perfecting this?
We are going to perfect the bail, God willing, immediately. We have sureties on the ground, and whatever we need to do, we are going to do it. And we want to tell you that on behalf of my client, we express our condolences to the victims of his family. It was not a premeditated act. It was just unfortunate that
Can you help me take
we have For those who suffered one loss or the other.
I can't move here.
And we pray that may the soul of the victims rest in peace. Adekunle Sobaloju SN is my name. Thank you.
Wọ́n ti sọ Yorùbá lẹ́ẹ̀kan tó lọ́ọ́ sọ Yorùbá.
Thank you, sir. Thank you, sir.
Owó lè máa fà wá, owó lè máa owó lè. Yẹn ní sùúrù bá tó wá ṣe bí.
Mo send àwọn kíní kan sí yín WhatsApp sí unique lọ send ẹ̀ sí mi sí ẹ ti reply mi. Okay, sir, máa lọ wẹ̀.
Àwọn ilé ìgbéra ju tibí yẹn lọ náà.
Hello? Hello. Hello? Níbo lẹ wà? Níbo? Níbo? Wọ́n ṣe wà ní bí ẹ̀yìn kóòtù yẹn sí.